Hello, ẹ kúrọ̀lẹ́ o, ẹ káalẹ́, ẹ káàsán, ẹ káàárọ̀, according to the time tí ẹ bá wà. Èmi ọmọ yín, àbúrò yín, olólùfẹ́ yín, Lady K Ìfẹ́ Olúwa Show ni mo tún dé o. Another evidence, ẹ gbọ́, another evidence. Ṣe rí kí nǹkan má tí ì ṣẹlẹ̀ ni àwọn ayé a máa bá yín wá nǹkan tí ẹ expect pé ó máa jáde, wá bá yín gbé síta. Àwọn tó ń pariwo àwọn ẹlẹ́bọ, àwọn ẹlẹ́bọ, ẹ má ṣoògùn, èèyàn burúkú ni wọ́n, kinní kan ni wọ́n. Wọ́n tún ti lọ bá yín ṣe kí wọ́n ti lọ bá yín dig ẹ̀ síta. Ó dà pé gbogbo ẹ̀yin tẹ́ pera yín ní àáfàá wọ̀nyẹn, ẹ mọ̀ pé òkúta ẹṣin ẹsẹ̀ wà ń ta gbàràgàdà báyìí ló wà ń ta tí kò jìnnà rárá. Àti gbogbo ẹ̀yin tí ẹ sọ wípé ní ilẹ̀ Yorùbá o, ọba kankan ò gbọ́dọ̀ ṣe ẹbọ mọ́, ẹ̀yin ni mo mú eléyìí wá fún. Gbogbo ẹ̀yin ìyá yìí, bàbá tẹ̀ wo fídíò yẹn, bá mi share ẹ̀. Èmi ọmọ yín, àbúrò yín, Lady K Ìfẹ́ Olúwa Show, èmi náà ni mo tún ṣe kí ni mo tún sálámọ̀ sí yín pé asalaamu alaikum warahmatulahi wabarakatuh, asalaamu alaikum warahmatulahi wabarakatuh. Ẹ máa wọ pé kí ló kọ ló Lady K ayọ̀ ni, kí la wá fẹ́ ṣe? Ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí kò fàjà náà, sùúrù la máa fi sort ẹ̀ out. A máa fi sùúrù kí n ṣe kí ni, a máa fi yanjú ẹ̀ ní. Gbogbo gbé ta lọ lọ́hùn, ẹ ó ṣe kinní kan, ó bú bàbá wa, àwọn ẹlẹ́bọ ni wọ́n, àwọn olóògùn ni wọ́n, ẹ̀jẹ̀ bọ́lẹ̀ bẹ́ẹ̀ jàre, kankan náà ní gbogbo wa. Ẹ ṣẹbọ, ẹ ṣoògùn lẹ́ ń jẹ̀fọ́, ẹ ṣoògùn lẹ́ ń hàn ọ̀tún, ẹ ṣoògùn lẹ́ ń lo àgbòjẹ̀dí, ẹ ṣoògùn lẹ́ ń lo ọ̀pá ẹ̀yìn, ẹ ṣoògùn ẹ dẹ̀ ń jọsàn, àbí bẹ́ẹ̀ kọ́? Ẹ ṣoògùn ẹ dẹ̀ ń jẹ gbogbo ewébẹ̀. Ókè, ó máa tó yé wa, ó kù díẹ̀. Ẹ carnival ni ó máa ṣe kí ni, ó máa ká lójú wa. Ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, ẹ bá mi pín ètò yìí, ẹ bá mi ṣí, ẹ jẹ́ kó wọ̀ gbọ́ra ayé. Another evidence. Ẹ ṣèbọ́lẹ̀ ọ̀kan bú àfa wọn aláwọ̀ lọ fún Ta lọ́lọ́run ní content tó ń lò. Àwọn ló jẹ́ kí Ta lọ́lọ́run máa ṣe kí ni, kó máa tẹ̀ sí wọn lójú. Máa play fídíò àwọn àfa kan fún yín sí, ẹ bá mi gbọ́ nǹkan tí ó ṣẹlẹ̀ nínú fídíò yẹn. Ẹ gẹ̀gẹ̀gẹ̀gẹ̀gẹ̀gẹ̀, ẹ lọ ṣoògùn, ẹ gbàdúrà, ẹ ṣoògùn, ẹ gbàdúrà, ẹ ṣoògùn. Àwọn afá ló sọ bẹ́ẹ̀ o, ẹ máa rí, kì í ṣe mi mo sọ bẹ́ẹ̀, máa wò ó, máa play ẹ̀ fún yín o. Ẹ ṣoògùn, ẹ gbàdúrà, ẹ ṣoògùn, ẹ gbàdúrà, ẹ ṣoògùn, ẹ gbàdúrà. Ó yẹ, ẹ bá mi gbójú ẹ̀yàn sókè, ẹ bá mi wo fídíò tí mo fẹ́ fi wọ̀nyí. Ẹ ó yá, ẹ bá mi gbọ́rọ̀ látẹnu brọ́dà yẹn náà first of all. Ó yá, à ń gbọ́.
Ẹ̀yin lè ní ká sóògùn, ẹ̀yin lè sọ pé kò tún sí pé ẹ̀ tún sóògùn. Ẹ̀yin lè ní ká sóògùn, ẹni ká sóògùn gidi, ẹni pé ká lọ rẹ òka, àbí ẹ gbọ́ fídíò tẹ́ ṣe ni, àbẹ́ ti gbàgbé pé ẹ ṣe fídíò? Ẹ̀yin lẹ̀ ń lékù, ẹ̀yin náà lẹ̀ ń lẹ́yẹ, ẹ̀yin lẹ̀ ń fà síwájú, ẹ̀yin lẹ̀ ń fà sẹ́yìn. Tí ẹ̀yin ti gbàgbé àwọn fídíò tẹ́ ṣe ni, ẹ gbọ́ àwọn fídíò tẹ́ ṣe ń sìn, ẹ̀yin play fún kẹ́ ẹ gbọ́.
Bá a ṣe ń ṣàdúrà la tún sóògùn. Ṣàdúrà kó sóògùn. Síngbẹ́rẹ́ àgbákò àrọ́bí sórí. Bí a bá dà ní ẹ̀, àní ẹ̀bí rò ó. Kí ni yóò sì ṣe é?
Ọba tọ́ ọmọwé díẹ̀ tọ́ ọ̀rẹ́ ni ó lè fún ọ ní àwọn olóròrò ayé wọn ò tiẹ̀ sí mọ́, àwọn olóròrò ọ̀run ò tiẹ̀ wọ́pọ̀. Ó ti fẹ́ fún bàbá àgbàlagbà aríkùn kọ̀rọ̀ sí Ọ̀yọ́ àyà dẹ̀mdẹ̀m ní tí kò jẹ̀bú. Oṣù òlé tó bá perí mi níbi tó bá ti fẹnu kan yọ̀rí láyé, ike òróró aládé kọ́ máa rọ̀ wọn pàjọ sọ́run tètè ló o. Tọ́ ọ̀bá wa mọ̀ yẹn ìṣe o Abdulrasheed bá gúnṣẹ́ fún ẹ, ẹ lò ó. Omila lọ́ǹṣì yìí Olúwa ń sọ fún wa ntí mo fi sọ fún yín jọ́nà, èmi tiẹ̀ ti gbàgbé ó náà ní bí ẹlẹ́.
Wahidil haramu.
Allahu akbar. Ẹni Ọlọ́run bá bẹ lára rẹ̀ kọ́ bá tí kò sí Ọlọ́run. Lẹ́ẹ̀kan náà ló ń ṣe Ọlọ́run ọba ló fèsì lóní tàdá wa o.
Tàdáwà o.
Ẹ̀sùn ògùn gidi.
Tàdáwà o.
Wọ́n tọ́jẹ́ nú ògùn ní gidigidi.
Tàdáwà o.
Ẹ̀sùn ògùn gidigidi. Ọlọ́run ọ̀daràn kan tí ń ṣèyàn láyé lọ́lọ́run ọ̀dáwó san rẹ̀.
Àwọn eruku, àwọn ọmọ ayé, àwọn ọmọ ìgboro, wọ́n ti lọ́ bá wa kó gbogbo evidence síta. Ẹ wọ́n bá ti bá gbélé síta. Ẹ jọ, ta ló ní kó ṣoògùn? Ta ló ní kó ṣoògùn?
Ẹ́ ibẹ̀ la wá tún ti rí àwọn ọba wa kan. Àwọn yẹn náà tún wá kóra wọn jọ. Láwọn yẹn bá ṣe kiri lọ́ba sọ pé àwọn ò fóògùn mọ́ ń lu yìí o. Àwọn ò fẹ́ ṣẹ̀ṣe mọ́ o. Àwọn ò fẹ́ kẹ́nikẹ́ni kó ṣe oògùn mọ́ o. Àwọn ò fóògùn mọ́ o. Àwọn ò fẹ́ kọ́ bọgi kọ́ bọ ọ̀pẹ̀. Àwọn ò fẹ́ kọ́ ṣe kinní kan kinní kan. Làwọn ọmọ ayé náà bá mórin sẹ́nu. Ah, in fact, ó lẹ́tí kẹ́gan. Ẹ làwọn náà bá ṣe kíni lọ́ bá mórin sẹ́nu. Ẹni báwo lọ́ ṣe kọ́? Ó yá, ẹ bá mi ṣe kíni? Ṣé ti múra jó? Ṣé ti kíjó mọ́lẹ̀? Ṣé ti mẹ́sẹ̀ jó? Ó yá, gbóhùn sókè, àjọ máa jó ni. Ó yá, jọ̀ọ́jọ̀ọ́. Hey.
Ká padà sí ti gbàánì, ẹni tí ó bá lè ṣẹbọ kó má jọba wa. Tádé bá wù pásítọ̀ dé, kó lọ dáadé ẹ̀gún. Mùsùlùmí tó bá fẹ́ jọba kó gbà Mẹ́kà lọ. Ìgbà ìṣẹ̀ṣe gbóná kiri, à ń bẹ̀rù jọba ní. Ìgbàgbọ́ dé o, lábá fagídí jọba. Ìṣẹ̀ṣe gbóná kiri, à ń bẹ̀rù jọba. Ìgbàgbọ́ dé tán, wọ́n ń fagídí jọba.
Ọba tí wàá ti lè ṣe ọmọ kó gba Ísírẹ́lì lọ.
A máa gbé gbowó, a tún máa gbómi wò, ká tó lè mọ ìtò wúwo jù ń bẹ̀ ọ́. Òjò yàtọ̀ sójó, òótọ́ yàtọ̀ gédé ń gbé sódò.
Ẹ bá mi fẹsẹ̀ rajó.
Bọ́mọ bá fẹ́ jogún kógún, ọ̀rọ̀ ìgbẹ̀yìn bàbá ẹ̀ ni ò ní mú ṣẹ. Kọ́mọ àlè tó lè jókòó sípò ọmọ ọkọ, a máa ní tí ìṣẹ̀ṣe báwo ni. Táyé ṣe láyé ìgbà kan, láyé ìgbà tó ń fi fá dájọ́, láyé ìgbà tó ń tifa bá wí làbẹ́gẹ́, láyé ìgbà tá òfin ní jọba ń torí owó, wọn ò fèèyàn jọba ń torí ipò, wọ́n sọ pé nìkan òrèlè ìwé ẹ̀ máa fi jọba. Láyé tí fani fáínánsì arínúròde olùmọ̀ràn ọkàn, láyé ìgbà tá ò fojú tó ta ẹ ṣe. Almost gbogbo èèyàn ló ń sá fún ipò ọba. Wọ́n ní àtàrí àjànàkú ìṣẹ̀rù ọmọdé tóra ní ṣèké lórí ìta ọ̀hún abalọ. Láyé tí ṣẹ̀ṣẹ̀ ò gbà gbẹ̀rẹ̀, àwọn òfin tó dé kábíyèsí lágbára. Aláṣẹ ìkejì òrìṣà, ìríjú Olódùmarè, ọkọ oṣù ọkọ àjẹ́, ẹni àìrífín, àwọn òfin tó dé kábíyèsí lágbára. Láyé ìgbà kábíyèsí ògbẹ́sìn mùsùlùmí lérí, ọba ò ló ń fẹ́ di pásítọ̀, ìgbà tó tiẹ̀ jẹ́ pé ẹni fámú ló jọba. Láyé ìgbà tá ń súnmọ́ bá níwọ̀n ẹgbẹ̀je, dáńjìnà sọ́ba wọn ẹgbẹ̀fà, tí tọmọdé tàgbà ń bá búrúburú, ẹni bá kọjá yẹ sọ́ba tiẹ̀ bá. Bó ṣe gómìnà ló dánrú ẹ̀ wò, tó bá kọjá yẹ sọ́ba asinwin. Ipò ọba mọ̀ wúwo láàyè ìgbà kan. Àmọ́ láyé ìsìn, láyé stop shaking your head, tí gómìnà ti ń sọ̀rọ̀ àlùfàṣà sórí adé, tí kábíyèsí bá dẹ̀ kọjá àyè, wọ́n fi pò ọba pìtàn yé o láàyè o. Láyé ìgbà tá ti ń folè jọba, Ifá mú ẹ̀gbọ́n tó ń ṣe dráìvà lábúlé, àbúrò ẹ̀ London ló wà. Ifá òmu ẹ ò mọṣẹ́ tó ń ṣe ní London, lẹ́bàá ránṣẹ́ sọmọ jígòlò yóò kó wa jọba. Ọmọ wákewáke ẹ ránṣẹ́ sọmọ jígòlò yóò kó wa jọba. Ìyẹn náà kówó dé, ó sáré náwó bí ẹlẹ́dà, olówó joyè ìlú òfararọ, lolówó bá ló fẹ́ ṣe pàmpámbárì. Ó ní gbogbo ilé ọ̀ṣà ẹ wo, ó ní Jésù Kristi lọ́nà òtítọ́, ọba yẹn àmúgbó sọpá nàbì lọ́nà òtítọ́. Ọmọ jígólò tó gbọ́n, Ó máa bára ìṣẹ̀ṣe gidi. Ó máa pé bóun fi báíbù búra. Kò sóhun tá a ṣeun, ó mọ̀ o. Bóun fi Kùránì gbá orí. Kò sóhun tá a ṣeun, ó mọ̀ o. Àwọn tó lè yẹ lọ́wọ́ ìbàjẹ́ wò, ó bá lé wọn jìnnà yóò sáfin. Ọmọ jígọ́lò tó já àmùpó ọba wọn. Ajínigbé máa ń jẹ́ wọn kábíyèsí gbé. Wọ́n tún gba ransom. Orí adé ti sùn ta, orí ẹwà ti kún gbàgede. Ọba ò lájẹ́ lẹ́nu mọ́. Yorùbá ẹja padà yóò sílé wa. Ká padà sí tìgbà nì. Ẹni tí ó bá lè ṣẹbọ kó má jọba wa. Bádé bá wù pásítọ̀ dé, kó lọ dáadé ẹ̀gún. Mùsùlùmí tó bá fẹ́ jọba kó gbà Mẹ́kà lọ. Ìgbà ìṣẹ̀ṣe gbóná kiri àbẹ́jọba ní. Ìgbàgbọ́dé o, náà bá ń fagídí jọba. Ìṣẹ̀ṣe gbóná kiri àbẹ́jọba ní. Ìgbàgbọ́dé o, náà ń fagídí jọba.
Ijó ìlágbára látẹ̀kọ́, mo dẹ̀ ń kó, mò ń kó, mò ń fẹsẹ̀ rajó. Kò tiẹ̀ sí pé Lady K gba owó ọjọ́ lélẹ̀. Ẹ bẹ́ẹ̀ ló ṣe tó ẹ ná mi lówó. Ẹ bó ṣe jẹ́ sticker ṣe bẹ́ẹ̀ dẹ̀ ná mi nísàlẹ̀ comment section. Ẹ mo dẹ̀ jó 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 jó, kéèyàn jó fún almost 5 minutes. Ah, kò easy. Ẹ ṣe lásìkò tá a wà yẹn, ẹ jẹ́ ká kàn ṣe kí ni, ẹ jẹ́ ká kàn ra máa catch cruise pẹ̀lú ọ̀rọ̀ tó wà lẹ̀. Ẹ jẹ́ àwọn catch cruise ni. Ẹ má ṣẹbọ, ẹ má ṣètùtù, ẹ má ṣe gbá, ẹ má ṣàwo, kò wá tán bí. Ẹ̀yin èèyàn, opinion ti yín náà, ẹ kọ sí comment section. Tí orin tẹ́gbọ́n yẹn bá mú yes, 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 ẹ bá mi kọ sí comment section. Tí ó bá tún wá mú yes, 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 ẹ kọ sí comment section. Tó bá jẹ́ pé tòótọ́ nípa ọba tó bá fẹ́ ṣe kí ni, tí ó bá fẹ́ ṣẹ̀ṣẹ̀ ṣe, kó padà sí Saudi, ẹ kọ sí comment section. Tó bá jẹ́ tòótọ́ ni ọba tó bá fẹ́ ṣe kí ni, tó fẹ́ gbé Bible dání, kó padà sí Israel, ẹ bá mi kọ sí comment section. Ojú òní tiwa. Ẹ tó bá wá níta ló tún gbélé jáde. Èmi ọmọ yẹn, àbúrò yẹn, olólùfẹ́ yín, Lady K Ìfẹ́ Olúwa ṣù, èmi náà tún ni. Ẹ má wá gbàgbé o, gbogbo ẹ̀yin tẹ́ fẹ́ lo ọṣẹ ìwẹ̀ tó mú yes, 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 body cream tó wà pa, ẹ kàn sí mi lórí WhatsApp mi kí n fún yín ní phone number Oyédàmọ́lá Pọknà. Ẹ òun nìkan ló lè ṣe. Oyédàmọ́lá, orí ẹ wà ń bẹ, ó mú yes, yes, yes. Gbogbo pimples yín yẹn máa disappear. Gbogbo face yín tó rí kúrukúru yẹn, gbogbo ẹ máa disappear. Gbogbo ara yín tó rí kúrukúru, gbogbo ẹ máa disappear. Oyídàmọ́lá Pọknà, òun nìkan ló lè ṣe. Ọ̀gá ni, ó mú yes, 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 ó ta lẹ́nu yẹ́rìyẹ́rì, orí ẹ̀ wà ń bẹ̀. Ẹ kàn sí mi kí n fún yín ní phone number Oyídàmọ́lá Pọknà Danari Skin Care, kó bá yín tún gbogbo skin yín ṣe, kó tún gbogbo body yín ṣe, kára yín jí pépé. Bákan náà, gbogbo èyí tẹ́ bá fẹ́ ra àgbo, èyí tẹ́ máa fi lose weight, tẹ́ máa fi burn gbogbo fat dànù, ẹ kàn sí mi lórí WhatsApp mi náà kí n fún yín phone number T-Health Natural Herbal. Gbogbo fat yẹn máa ya gbogbo ẹ̀ dànù. Gbogbo jẹ̀díjẹ̀dí tí ò jẹ́ kẹ́ lè ṣe dáadáa lórí ìyàwó yín, ẹ máa ya gbogbo ẹ̀ dànù. Nǹkan ọmọkùnrin yín tó tún wá kéré jọjọ́ orí yín lọ, agúnmú wà tó máa fi ṣe kíni, tó máa fún yín tẹ́ máa lò, tó máa boost nǹkan ọmọkùnrin yín, tó máa tóbi, tó máa wà ní normal size, tó jẹ́ pé ẹ̀yin náà ẹ lè máa gbádùn ìyàwó yín lọ́lọ́kan òjọ̀kan. Ẹ kò ní sí pé wọ́n máa bá yín mú ìyàwó yín mọ́ kọ́nà. Kò ní sí pé bẹ́ẹ̀ ṣe ń ṣiṣẹ́ tó, tẹ̀ ń tọ́jú mọ́mì tó, tẹ̀ ń wọlé mọ́mì àtàwọn ọmọ lórí tó, ẹlòmíì àtún máa bá yín jí iṣu mọ́mì jẹ níta, àbẹ́yìn àti mọ́mì á máa jà all the time. Kò ní sí gbogbo yẹn ń bẹ̀. Ẹ pè mí lórí WhatsApp number mi, òun lẹ̀ ń wò lójú screen yẹn. Ẹ̀yẹ ṣáà ti sọ ìtẹ́ bá fẹ́. Tó bá jẹ́ ti TL Natural Herbal, ẹ message mi lórí WhatsApp, máa fún yín ní phone number TL Natural Herbal fún gbogbo egbòogi àti àgbo tẹ́ bá fẹ́ lò fún body yín. Tó bá dẹ̀ jẹ́ cream tó dalẹ̀ fẹ́ lò, tẹ́ fẹ́ kí body yín kó mú yes, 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 ṣe bẹ́ẹ̀ rí mi báyìí? Ta ló lè sọ pé láti 3 weeks ojú tẹ̀ ń wò yìí kò rí cream, pé mi ò pa body mi? Iṣẹ́ ọwọ́ Danari Skin Care ni. Ẹ pè mí lórí WhatsApp náà, máa fún yín ní phone number. Ẹ má wàá gbàgbé láti bá mi share, ẹ bá mi tẹ love, ẹ bá mi tẹ like, ẹ bá mi tẹ top up, kẹ bá mi subscribe sórí YouTube mi. Ẹ ṣeun gan. A tún máa fi ayọ̀ àti ìdùnnú, a tún máa fi pàdé. A sì wà lórí ọ̀rọ̀ yìí náà, lórí ọ̀rọ̀ ìṣẹ̀ṣe àti ẹ̀sìn yìí. Ojú òní tiwa. Ẹ ṣé.